Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé o, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ọmọ Ùṣì Èkìtì ulé ti yá torí kan parapọ̀ nǹkan mọ́lé ìjà parapọ̀ káyà sọ́dún Ùṣì tẹ́.
Kàsálí, èmi ti lọ o. Bá mi sọ fún ọ̀gá pé a máa pàdé tá a bá parí ọdún wa.
Lọ síbo?
Kí ló dé?
Tó bá sack ẹ kúrò níbi iṣẹ́, wọ́n sọ fún èmi kèmí lọ bá ẹ bẹ̀bẹ̀.
Ó mọ nǹkan kan. Ṣé nǹkan tó fẹ́ bí mi léèrè nu? Tó wá sáré jáde nígbà tí wọ́n fi òkété jáde nù sà. Tó wá mú fìlà tó ṣe bí àti ọ̀rọ̀
pé èmi mo wà lẹ́nu géètì ní.
Nígbà tó wá wà lẹ́nu géètì kọ́. Sórí má máa ṣerú rádàdá tó ṣe mọ́ o. Sórí tó bá ṣerú nǹkan tó ṣe ń jọ mi, ìgbà tí mọ́tò bá jáàmù yẹn ní ṣe jáàmù rẹ̀. Sórí ẹ̀ burú sí ẹgbẹ́ ọsẹ pẹ̀lú kílẹ̀tọ̀ lánúlẹ̀ bí àpò àyà tí ọ̀dà.
Wọ́n ṣe ìwọ kò mọ̀ ju pé kò máa gbé ẹ̀lẹ́kó tó ṣe rúgbọ̀bírùgbọ̀ ewúrẹ́. Wo tí ọ̀gá bá mú ẹ kúrò ní ilé nìsí pé kó máa lọ tó sack ẹ, jẹ́ kí èmi lọ bá ẹ bẹ̀bẹ̀.
Bàbá yín wọn ó sack. Wọn ò yọ èmi lẹ́nu iṣẹ́ o, mò ń lọ sídìí ọdún ìlú wa ni. Ùṣídé ti bẹ̀rẹ̀.
Ọdún tẹ́ máa ṣe tẹ́ pẹ̀lú ọmọ lọ bẹ́ẹ̀. Wọ́n tún ti bẹ̀rẹ̀ lọ́dún.
Gbogbo ayé. Ùṣídé, Ùṣí gẹ́gẹ́. Torí wọ́n máa ń jó àwọn ijó kan bẹ̀. Sórí àwọn ijó tí wọ́n máa ń jó ni mo fẹ́ lọ mọ́ wò. Ó jẹ́ tó ọmọ kan tí ó wà nínú ìlú wa nísìn, kún ìlàáfin náà ń pè. Sórí gbogbo àwọn nǹkan tó wà ń bẹ̀ yóò ti pákéjì ara rẹ̀. Ó jẹ́ tó wọ́n máa ń wọ àwọn aṣọ kan báyìí, ó dàbí áńgẹ́lì àwọn ọ̀run. Yóò máa I just want to say bàbá mi ní, kí ni gbogbo ọmọ yìí kó kọ́ra bí ìgbà tí eégún bá kó aṣọ kọ́ra ẹ̀ báyìí? Àṣé swagger ni.
Tí wọ́n bá gbé bí ọdún yẹn, pè mí, ṣé wọ́n pẹ́ àjọ lọ nígbà tí wọ́n ṣe ní ọdún tó kọjá ní? Pè mí kó jẹ́ kèmí ó tẹ̀lé ẹ lọ.
Àmọ́rú tẹ́yìn lè lọ sí ń bẹ̀ àtẹ́nù ni. Sórí tó bá débẹ̀, ọba ọtí tí ó lọ bàbí báyìí. Bí wọ́n ṣe máa gúnyán ni àwọn olóbìnrin lè máa gbọ́ pa, po, pa, po, pa, sọ́ọ̀ máa yọ ọlọ́pọ́n ta.
Mo mọ̀ ta bàjẹ́.
Sọ́ọ̀ máa yọ ọlọ́pọ́n ta.
Mo mọ̀ ta bàjẹ́ bàjẹ́.
Sọ́ọ̀ mọ̀ ògóró gbọ́kọ̀dá mu.
Ṣèbí wọ́n mọ̀ pé ọ̀dọ̀ wa ni wọ́n máa ṣògógóró. Mo lè mú kèmí ó bọ́ṣọ sílẹ̀ kèmí ó sùn lọ.
Sórí tó bá wá ti wá rí báyìí, a gbọ́dọ̀ jẹ́ kọ́gọ́ ọmọ kó fẹ́ tẹ̀lé mi. Wàá sọ pé ìyá bàbá rẹ kú nílé.
Irọ́. Ó pẹ́ kó tẹ̀ ti kú.
Ọ̀yọ́ bá ti rí ẹ̀. Ìnana. Ìnana.
Kúndàbírù.
Irú ẹ̀ láwọn rí. Irú ẹ̀ láwọn rí bọ́ bá rí.
Wá pè mí jọ, pè mí, èmi máa tẹ̀lé wa jọ, pè mí jọ, jọ.
Oúnjẹ mọ̀ ká ọ̀la aláyé. Ṣé torí yẹn
mo fẹ́ mọ ọmọ tí wọ́n sọ Tóyìn, Tóyìn láàfin. Mo fẹ́ mọ̀, wọ́n ló máa kọrin gidi, wọ́n ló máa kéwì, wọ́n ní tó bá kéwì báyìí pẹ̀lú ènìyàn máa dùn, ohùn ẹ̀ ó máa dùn. Èmi ò fẹ́ mọ̀, mo pẹ́ tí mo ti gbọ́. Jọ, jọ, mo mọ̀ jọ, mo.
Àwọn sunkún ní nísìnyí. Àwọn sunkún ní nísìnyí. Ọ̀rọ̀ ọdún ni kéèyàn máa sunkún ká máa pàdé mọ́jà rẹ̀.
Jọ pè mí, mi ì lè kọ́.
Màá pè ọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, màá pè ọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Oje, nna, mo ní inú mi máa dùn sí ìbàjẹ́. Ó mọ̀ kẹ́tẹ́ mi ó fẹ́ láyé mi. Ènìyàn ló ṣe ènìyàn ṣe, ó ṣe ènìyàn ṣe. Ó dàbọ̀.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé o, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ọmọ Ùṣì Èkìtì, ulé ti yá torí kan parapọ̀, nǹkan mọ́lé. Ìjà parapọ̀ káyà sọ́dún Ùṣì tẹ́. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé ó ti yá. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ùṣìdé, Ùṣìdé, Ùṣìdé ọdún rà. Ọdún yìí ọdún àlàáfíà, àìkú tí ṣe balẹ̀ ọrọ̀ ni. Ùṣìdé, Ùṣìdé, Ùṣìdé ọdún rà, Ùṣìdé ọdún rà mọ́ láì ṣe o.
All Usi people from abroad, Nigeria, we are calling you to come and celebrate Uside Festival. Let us come together and rejoice. United we stand, divided we fall.
Àìjà múlẹ̀